Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Ẹ sọ pé èèyàn lọ́kàn lé o, èèyàn nígbà ńlé o, àbí kinní kan o, ṣó yẹ kírù wo lórí burúkú gbé pósí, ṣó yẹ kó dá sí i? Mo fẹ́ rán ẹ létí tó o bá gbàgbé, ọ̀tọ̀ lẹni tọ́lọ́hun kò ríire mọ́, ọ̀tọ̀ lẹni tó ń fagídí wá oríire. Ní àjọṣepọ̀ èmi àti Dorcas níní, ohun Ọlọ́run ọba ni àfagídí, òun náà fagídí súnmọ́ mi, èmi náà fagídí súnmọ́, sábàbí ni. Ṣó mọ̀ pé wo olórí burúkú gbé pósí yìí, ó fi agídí ó wá súnmọ́ mi ńgbà kan. Bó ṣe bẹ̀rẹ̀, mo ń ṣe ṣáàtì mi jẹ́jẹ́ ni. Ìwọ àti ará bí òkè ọ̀hún ẹ ti jọ manipulate, ẹ ti jọ contact, ló wá sanwó sígbà. Ha, ó láìkí ṣó tí mo ń ṣe o, tó fún mi lówó. Èmi dẹ̀ rèé, èmi ò ń bò nǹkan kan mọ́ra. Gbogbo wọn fáǹsì mi, gbogbo wọn lè jẹ́rìí sí lọ́jọ́ náà lọ. Orí social media náà mo ti sọ pé à, arábìnrin kan fún wa lówó, ó tún lòun máa fún wa lówó tó bá dọ̀sẹ̀ báyìí báyìí o. Ojú ẹsẹ̀ bí mo ṣe ń sọ kí tó kúrò lórí ṣáà lọ́wọ́ nǹkan tí ń díẹ̀ mi, àlùjọ ẹ̀ṣá náà wọn, ọmọ wọn wà lọ́sípítà, ọmọ wọn ṣe kinní kan kinní kan. Bẹ́ẹ̀ náà mo ṣàánú ń bẹ̀ bí life tèmi ṣe rí nìyẹn. Lẹ́yìn owó eléyìí tó san yìí, tí mo pún padà wá DM mi tó close mọ́ mi, kí ló fẹ́ ṣe? Ó fẹ́ fẹ́ mi ni. Ẹ̀yin èèyàn onílàákàyè, tó bá dàbí àràbù tí bó bá sọ gbogbo ọ̀rọ̀ yẹn lẹ́yẹ kọ̀ọ̀kan fún yín, ẹ wá fà á yọ. Tó bá yẹ pé àràbù ni mo ṣe àbí òótọ́ ọ̀rọ̀, torí mo mọ̀ pé ẹ̀yin ìyá wa lálùbáríkà ẹ wà ń bí lónìí tẹ̀ ń gbọ́ wa. Ó súnmọ́ mi, kí ló súnmọ́ mi fún? Mo rántí ọjọ́ náà lọ́hùn ní àárọ̀, mò ń lọ, ó pè mí, ó ní ẹ̀lò, ó ní ẹ̀jọ̀ ṣé ọ̀nkọ́ àlùjọ nìyà? Mo lé mi ní ẹ rọra sá o, mo ní ẹ rọra máa o, ṣé dóhùn àmúdóhùn mọ̀ ṣùgbọ́n ilẹ̀ fún wa ní owó lórí fún wa. Ẹ bó ṣe bẹ̀rẹ̀ ẹjọ́ tá à ń sọ yìí nìyẹn. Tó bá yẹ pé mo parọ́ mọ́ ẹ, ó kó èmi àti Ọlọ́run ọba. Kò sí nǹkan tó ju Ọlọ́run ọba lọ. Tó bẹ̀rẹ̀ sí ń ṣàlàyé ọkọ tó fẹ́ láàárọ̀ ọjọ́ ẹ pé ọkọ ẹ kò ń gbọ́ bùkátà kankan, gbé pósí ni mò ń bá wí o, pé ọkọ ẹ kò ń gbọ́ bùkátà kankan nínú ilé, ìwọ ló máa sanwó bíìlì, ìwọ ló máa sangbá, ìwọ ló máa ṣàwó. Bóyá ní ọkọ ẹ wá sí Nàìjíríà, ó wá fẹ́yàn kan lóyún, ó ṣe kinní kan, báyé rọ́ lòun pa báyìí torí pé ó fẹ́ dọ́gbọ́n ẹ́ńtà mi ló ṣe ń parọ́, èmi ò mọ̀. Gbogbo ẹ̀ ló ṣàlàyé bí ọkọ ò ṣe wà responsible. Ó jẹ́ ó yé mi fún ara ẹ̀ wípé o ò ní ọkọ kankan nílé, ìyẹn ìwọ gbé pọ́ sí. Bí ọ̀rọ̀ ọmọ ẹ ṣe jẹ́, bọ́mọ ò ṣe sí lọ́dún ẹ, èmi ò béèrè lọ́wọ́ ẹ o, ìwọ náà ló fẹ́ nu ẹ ka gbogbo ẹ̀. Lẹ́yìn ìgbà tó kà tán, bẹ́ẹ̀ ló máa máa pè mí, tó máa máa bá mi sọ̀rọ̀ lórí chat, tó máa máa send message, tó máa máa ṣe gbogbo ẹ̀ just to get my attention. Àmọ́ mo jẹ́ ẹ̀dá kan, gbogbo wọn tó máa ń bá mi sọ̀rọ̀ lórí WhatsApp lọ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ rí, mo jẹ́ nǹkan tó pọ̀ máa ń farabalẹ̀ fihàn dáadáa. Mi ò ń ṣọ̀nà ẹni tó bá bá mi sọ̀rọ̀ lórí fóònù. Màá fẹ́ mọ mind ẹ̀, màá fẹ́ mọ ibi tó weak sí, màá fẹ́ mọ nǹkan tó ń fẹ́ gangan tó fi ń pa kùrùkẹrẹ kùrùkẹrẹ mọ́ mi. Tí bá ti wá mọ̀, mi ò ní ṣọ̀nà ẹ torí wọn ò kọ́ mi pé kéèyàn yẹ̀yẹ́ obìnrin. Màá kò wá bí máa ṣe maneuver ara mi tí mi fi ní bọ́ sí trap ẹ̀. Ìgbà tó ká ẹ lára, ṣó mọ̀ wípé ìwọ fún ara ẹ o send kiss sí mi lórí WhatsApp. Àìmọye àwọn ọ̀rọ̀ míì tó máa ń bá mi sọ, ṣé mọ̀ tóbìnrin máa ń bọ́kùnrin sọ̀rọ̀ náà láti fẹ́ ṣáàmọ̀ náà láti fẹ́ gbé súnmọ́ ẹ mọ́rú gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kó tó di wípé àwọn tí bí ìtòkè ọ̀hún kó tó wá bá mi sọ̀rọ̀ kẹ́ ẹni tí ó bá mi sọ̀rọ̀ lórí fóònù jọ yẹn, àwọn fẹ́ jẹ́ ká jọ wà. Mo wá wò, mo wá lúgọ, mo wá ń wò pé tó bá ti ń bàjà, àwọn fẹ́ pè mí kémi face àwọn tó ń bàjà yẹn so that a lè jọ máa ṣiṣẹ́ hand to hand irinṣẹ́ èṣù. Mi ò ṣe ní reject wèrè kìsìn, Ọlọ́run ò ní jẹ́ ẹbí lọ́ọ̀ pé ṣé mo dá lóhùn, mo kàn rẹ́rìn ni mo lólórí burúkú náà ń wọ́kọ. Bí èèyàn bá tiẹ̀ máa fẹ́ yàwó, ìyàwó tó wẹ́ pé á kù wá àti ẹnìkan, òórùn gan ò ní jẹ́ okó ẹ̀. Báwo lókó ẹ̀ ṣe fẹ́ le? Ẹjọ́, báwo lókó ẹ̀ ṣe fẹ́ le? Nígbà téèyàn ti bẹ́ nọ́mà, obìnrin ló ní ẹ̀ṣọ́, obìnrin ló ní ká para, kò ń ṣerú ìyẹn tó ti ẹ̀ mọ bí ẹ̀ rí skin ẹ̀ bó ṣe rí ni. Tí wọn bá lóhùn tẹ fẹ́ yàn fẹ́ mọ̀, you want to do something pé à jẹ́ kí tẹ ṣe kinní kan, wàá ṣe nǹkan tó yẹ pé tẹ bá jọ ń lọ ń ta ẹni tí wọ́n fún ààrẹ ò lè dì mú 1 minute, gbogbo bẹ̀yẹn máa lé wọn fẹ́ fàyà ni. Ṣérù yẹn ni máa sọ pé mo fẹ́ yàn lálẹ́, àbí mo fẹ́ ní girlfriend, àbí mo fẹ́ fẹ́? Gbogbo ọ̀rọ̀ lé ẹ̀ pátá ló sọ fún mi tí ó kẹyẹ kan. Gbogbo tó yẹ pé ẹ tó bá ó sọ débi pé ọkọ òun tóun bá ti sọ gbogbo bíìlì lọ́kọ ẹ̀ máa wá, tó máa kó wèrè ẹsẹ̀ ẹ̀ wá, tó máa wá nà kó sóhun, gbogbo ẹ̀ ní pé pósí ṣàlàyé fún mi. Ẹnu ara ẹ̀ ló fi sọ. Ẹni tó bá pé mò ń parọ́, ẹni kó fi gbogbo nǹkan tó ń dùn mọ́nú kó fi búra. Tó bá pé Àràbù ni mo ṣe fún ẹ rí i pé mo máa ń lọ́ra láti sọ̀rọ̀ owó èèyàn, má kàn máa wò, má kàn máa wò. Gbogbo nǹkan tí yìí sọ yìí náà, ẹ̀rí tún wà tó tún yè kóró o. Àmọ́ mo máa ń ṣe mọ̀, mo jẹ́ nǹkan tó pé má kàn máa wò pé àgàgà kan tó bá ti papọ̀ mọ́ nǹkan obìnrin, mo máa ń lọ́ra láti fèsì. Tó bá pé bí ọkùnrin bíi tèmi ní, mi ò ní ẹsẹ̀kẹsẹ̀ mo lè ti sáré da gbogbo ẹ̀ sílẹ̀, ó yá, ọkùnrin sọ́kùnrin ni. Mo máa ń lọ́ra, mo máa ń lọ́ra. Ṣó wàá tọ́ sí irú wọ́ lẹ́nu kí wọ́n máa ní èèyàn kan kìlẹ́kan lé èèyàn kan fẹ́lẹ́ kẹ́kẹ́ kan èèyàn kan àá láàárín èmi àti ẹgbẹ́ pósí ù lọ́kọ̀. Bàbá ọmọ ẹ ó sọ fún mi pé kò ń ṣiṣẹ́, pé kò lè gbọ́ bùkátà, kò lè sanwó ná, kò lè sanwó gbá, ìwọ ló ń sanwó. Ó ní tó bá ti sanwó tán, tó bá rí ó ti mọ déètì ìjọ tó ń sanwó, ló máa kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wá, tó máa yọ kó sí ẹ pé nǹkan tó fi bàjá nìyẹn, tó fi ní kó má wà mọ́. Ìwọ nìkan ló dá wà wò lọ́kọ̀. Gbogbo expectation dẹ̀ ni pé ah, ọmọ bọ̀bọ̀ àlùjọ yìí lásán, young boy, young man, ọmọ tó dùn yìí, ó rò pé báyìí wàá kàn wọlé sí mi lára, ó ṣàmọ̀ bí ọmọ tí ò jọ bẹ̀ rí. Àmọ́ gbogbo ìrú ọkùn ẹ, gbogbo ẹ̀ ló ṣe kíni, Ọlọ́run yẹ̀yẹ̀ síbẹ̀. Ṣé ó tọ́ sí wọ lẹ́nu láti máa bú èèyàn? Kí ni wọ́n fi ń bú èèyàn tí wọ́n yìí ò ní lára? Ṣé statue ẹ wóra ẹ kàn wóra ẹ gbogbo ṣe rí? Tábà wá wí, wàá máa ní God of universe, God of universe. Tó bá mọ̀ kó tó ń pè ní Olúwẹ̀rí láyé, ó ò ní bá wọn pè. Ṣó lórí burúkú ẹ̀ yìí, irú olórí burúkú ẹ̀ yìí ni Olúwẹ̀rí máa sọ pé òun nínú àwọn ọmọ abórajẹ tára ti funfun yẹ̀yẹ̀yẹ̀. Tó bá rọ̀ wọn ọmọ omi no, wàá mọ̀ pé yes, Ọlọ́run parí iṣẹ́ sára wọn. Olórí burúkú ẹ o ṣáà kàn ọmọ kọ́sá lè sọ pé kìnnì kan kìnnì kan ẹ̀yẹ́ ìnà ministers, God of ministers. Ìwọ níbo síbo, níbo síbo, níbo ló ti ń bọ̀, níbo ló ti ń bọ̀? Ìwọ tó ò ní àwọn alálùbáríkà olóbẹ̀ ẹ̀tọ́ kò sí, àwọn táyé ẹ̀ ti bàjẹ́, àwọn lọ́bẹ̀ ẹ̀tọ́, àwọn táyé wọn ti pín yẹ̀kẹ̀, àwọn lọ́bẹ̀ ẹ̀tọ́. Tó bá wo ìgbésí ayé ẹ láti nǹkan bíi 20 years ago, wá rí wípé wọ́n máa ń ó dàbí ọmọ orogun ní ọmọ orogun. Wọ́n máa èèyàn ló máa dìẹ́ mú, wọ́n á máa ní ó yá, lọ́ máa tẹ̀bà wá, ó yá, ó yá, roka wá. Wọ́n máa tiẹ̀ sọ́tún, tiẹ̀ sósì, tiẹ̀ sọ́tún, tiẹ̀ sósì. Ó yá, gbogbo òṣì tó ṣe ní gbogbo ọdún yìí tí ó ń torí Ọlọ́run ṣó make ₦2 million lórí social media yìí, pẹ̀lú èpè tó ṣẹ́ ni o, pẹ̀lú àwọn àǹtí wa ti bí tó wá sórí péjì ẹ tó fẹ́ fi wọ́n ṣe monetization. Ṣùgbọ́n pé gbogbo àìdíà èmi mọ̀ O kàn lò yẹn fún instrument láti jẹ́ kó monetize page ẹ̀. Àti ó mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ọba ẹ̀dẹ́ ni monetization tó ṣe sórí page ẹ̀, star tó fún ẹ jọ̀ọ́, ṣùgbọ́n ₦2 million láti gbà tó ti bẹ̀rẹ̀ wèrè ẹ̀. Wo gbà, wo gbà tó o tí gbàṣẹ́ olórí burúkú détòrú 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 tó gbà. Wo sales ẹ, wo kọ́ tó ń tà nínú container tó wà yẹn, wo bá jẹ́ ṣe ń bugbá ẹ̀ jẹ, torí pọ́n fún ẹ ní gold àlòkù tó ya map Nàìjíríà sí. Ó wá bẹ̀rẹ̀ sí í jà, ó wá ṣe bí olórí burúkú, ó ti rọra ẹ pé ìwọ àtolórí burúkú tó pè sórí call ẹ̀, kí lẹ fi yàtọ̀ síra yín? Jọ, nǹkan tẹ́ fi yàtọ̀ síra yín gangan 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 gangan, ẹ jọ, kí lẹ fi yàtọ̀? Ẹ yàtọ̀.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.